Hello everyone, welcome to Toyeen Talks. Wow, thank you for your likes, subscribes. Thank you for watching our videos. Thank you for everything. Thank you till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
À ń gbọ́.
Kó má tẹ̀lé ẹnu gbogbo àwọn tó ń sọ̀rọ̀ lórí media yìí.
But sickness wọn yìí wá ń kọ́, Aláàjì, because nínú voice note tá a gbọ́, ṣé kí n tún voice note yẹn pè play fún yín?
kò sẹ́ni tí ilẹ̀ náà
Wọ́n ní ẹ̀yin lẹ́sìn àwọn débi táwọn fi ní stroke, ibi tó ti ní partial stroke yẹn, a rí speech wọn tó wà slurred.
Yá mi.
A gbọ́ yín, mo rí fídíò yín àti play fídíò yín náà kọjá.
Ọjọ́ tó dé hospital, ẹ̀gbọ́n mi, ọjọ́ tó dé hospital, wọ́n gbé lọ sí hospital yẹn, ọjọ́ tá à ń sọ yìí ní ibi iṣẹ́ ló wà lórí dé hospital ní ìwọ̀n pa yìí, iṣẹ́ ló wà. And then àsìkò tá à ń sọ yìí, October ni, September 30.
Bẹ́ẹ̀ nǹkan tẹ́ sọ nínú kinní yẹn náà nìyẹn.
Ó jẹ́ kó mẹ́rin October tí wọ́n ti wọlé tẹ́lẹ̀ gbogbo àsìkò tá à ń sọ yìí, schedule mi àti àjọ ń gbé, àjọ ń gbéra wa ń gbé rárá. Èmi ń ṣe day, òun ń ṣe night, àárín.
Ìyẹn gan tó kí ọkọ àtìyàwó dàrú ńgbà tẹ́ bá ríra yín láti ṣọkọ láyà on time. Ó yá, mò ń gbọ́ yín, Aláàjì.
Ẹ wo bí o, this is America o, pápá ìyá mi.
Bẹ́ẹ̀ ni.
Schedule wọn bá ti tó bá tó sọ̀tọ̀ ni.
Ẹ ò fẹ́ yẹ kílẹ̀ ẹ̀ dàrú, irọ́ ló ń pa. Ẹni ẹ ti kúrò. Gbogbo ń sọ pé àjọ ríra yẹn, ó ń fẹ̀yìn lámbà ní nítorí pé ó mọ̀ pé wẹ̀ kọ́ tí n bá ti sọ fẹ́lẹ́ ẹ ṣe ní kó pè síbí. Màá gbà láyè kó pè síbí, kò lè pè láíláí because ó mọ̀ pé woman yìí náà mọ̀ òótọ́, but ó kàn fẹ́ interview ẹ̀ láti gba ọ̀rọ̀ lẹ́nu ẹ̀ ni. Arábìnrin yóò gbé ibẹ̀ yẹn mọ́ taratara. Nínú ọ̀rọ̀ tí òun náà sọ, ó ní à ó lè lọ ọjọ́ 3 kó má wálé. Ìwọ náà gbọ́, ẹni tó lọ ọjọ́ 3 tó ní wálé, tó bá wálé ńgbà yẹn bí ó wá mú nǹkan kan ni. À ń gbọ́.
Alẹ́ lòun ń ṣe iṣẹ́ alẹ́ lòun ń ṣe iṣẹ́ àárọ̀ lèmi ń ṣe. So that wọ́n inú tó ṣe ní tó fà lóòótọ́ lódodo ni pé kọ́lọ́hún ṣàánú wa. Tó gírí bá ti lanu, alágbà máa pọ̀ sí gbogbo àsìkò yìí. A ní mìsọ̀rọ̀ tàǹdì ló ṣe lọ gba iṣẹ́ alẹ́ tẹ́lẹ̀tẹ́lẹ̀, kò kí ń gba iṣẹ́ alẹ́.
For how long ló wá fi ṣiṣẹ́ alẹ́ yẹn?
At least kódà títí di ìsìn tó kọ́, iṣẹ́ alẹ́ ló ti ń ṣe títí di ìsìn.
No, kó tó
Ó ń sọ, ẹ gbọ́, arábìnrin yìí ń béèrè pé for how long ló fi ṣiṣẹ́ alẹ́ yẹn. Ó ní títí dìsín iṣẹ́ alẹ́ ló sì ń ṣe. Ẹ béèrè pé ṣé wọ́n jọ ń gbé ni? Wọn ò jọ gbé náà. Ṣebí tí wọ́n bá jọ ń gbé, arábìnrin yìí jáde, kí ló sọ? Ó lóun wà òkè níbi tóun wà, òun wà at a safe place. Àárọ̀ yìí ni arábìnrin yẹn ṣe at a safe place, bọ́ ó sọ bí ìgbà tó yẹ pé inú ilé mi ló ṣì wà, pé wọ́n jọ ń gbé ni wọ́n jọ gbé. Àgbọ̀.
Kọ́rọ̀ dé stage, for how long ló fi ṣe kẹ́ tó kọ́rọ̀ tó wá le tó yìí?
Kí lẹ rí?
Mo ní for how long ló fi ṣiṣẹ́ alẹ́ yẹn kọ́rọ̀ tó wá le tó yìí? How many years?
Ó ti ń ṣiṣẹ́ alẹ́ ń fẹ́ lágbà títí láti Nàìjíríà, láti July ló ti ń ṣiṣẹ́ alẹ́.
Ok, kò tí ì pẹ́. Ok, last year, July last year.
July.
Ok, kò tí ì pẹ́.
July 9 ló dé padà sí Amẹ́ríkà. Ó lọ àjọ lọ sí Nàìjíríà ní December. Èmi sílẹ̀ sí Nàìjíríà, mi dé ní January. Ó dẹ̀ wà ní Nàìjíríà láti January títí di July. Gbogbo àgbẹ̀dá rẹ̀ sọ Nàìjíríà, ilé mi ló wà Nàìjíríà, ilé mi ló ń gbé mi, mo send owó oúnjẹ sí lóṣooṣù.
Ilé yín àbí ilé ẹ̀yin méjèèjì?
Ìlú náà sẹ́dírí tábà ti má rì, a lè pè nílẹ̀ àwọn méjèèjì. But ilé tí mo ti kọ́ kí n tó fẹ́ rárá ni.
Oh, okay, I get you now. Okay.
But padà ti má rì yẹn, a lè pè nílẹ̀ àwọn méjèèjì. But èmi ti kọ́ kí n tó fẹ́ rárá.
Ó lágbára.
Sọ́wọ́n mi ti yé mi báyìí.
Ó yé mi, Aláàjì, ó yé mi.
Sọ̀rọ̀ àbá bá fẹ́ béèrè, ẹ ti béèrè.
Ah, ọ̀rọ̀ náà sí ọ̀sìn náà inú ó buyọ̀ sí náà ni, because this is more like a circle thing.
Mo lè mo fà mo fà àǹfààní ẹ̀ pé ẹni bá ní comment kó fi béèrè béèrè.
Ok, ẹ̀yin tẹ́ bá fẹ́ béèrè question, Aláàjì lóhùn ready láti dá yín lóhùn.
Tí wàá ti ń ṣe ègún, kó má gbé ègún, kó má gbé ègún.
Somebody said Bola now took advantage of American system to deal with him.
Ah, ọ̀rọ̀ Bọ́lá take American system kọ́.
Bọ́lá sọ̀rọ̀, ó ní àti Nàìjíríà ló ti ń fa o kó tó di pé ó dé Amẹ́ríkà. Ó ní nítorí pé òun lòun ṣe Amẹ́ríkà fún wọn pé gbogbo iṣẹ́ tẹ́ ẹ bá máa ṣe ẹ́, èmi la máa kó fún o. Àwọn ọkùnrin kan náà wà bẹ́ẹ̀ ní Nàìjíríà, ní London, UK, America, tó yẹ pé ìyàwó wọn ló máa fẹ́ ṣiṣẹ́ tá a fẹ́ kú. Àwọn ló máa ṣiṣẹ́ tó máa fẹ́ kú. Obìnrin á máa ṣe 50 hours, ọkùnrin á ní 10 hours ló ń fẹ́ máa ṣe per week. Ẹdúró, ẹni tó ń ṣerú ẹ̀, báwo ló ṣe fẹ́ meet up? Bọ́lá dé Amẹ́ríkà látara Kíkẹ́. Kíkẹ́ sọ fún Bọ́lá pé má worry, pé kò lè ọ̀rọ̀ yẹn dọ̀rọ̀ ẹbí kó tó di pé Kíkẹ́ wọ Amẹ́ríkà. Bọ́lá wọ Amẹ́ríkà. Kíkẹ́ lẹ̀ pé Bọ́lá pé má worry, tó bá dé Amẹ́ríkà á change. Ó wá rán wọn jáde, àwọn tó mú wọ Amẹ́ríkà yẹn, ó wá rán wọn jáde pé à wọ́n ti kó employee wà, ẹ̀yin ẹ lọ máa ṣiṣẹ́, òun dẹ̀ jókòó lé. Ṣebí ó yẹ kí wọ́n jọ máa ṣiṣẹ́ ni? Tó bá tiẹ̀ lóun fẹ́ ra mọ́tò tóun fẹ́ fi ṣe Uber, ẹ jọ ṣe ni. Tó bá tiẹ̀ wá wò pé ẹni tó ṣiṣẹ́ á tiẹ̀ wò pé òkè yá mi léye báyìí, òun wò pé náà tó bá dẹ̀ sọ pé iye tóun fi mú wá á san padà. Kò ń ṣe pé bíi kó máa gbowó oṣù, owó tí èèyàn lọ ṣe ká wá fún ọ lówó mọ́tò, kò make sense now, kò make sense. À ń gbọ́.
So wọ́n ti ń béèrè àwọn question kan síwájú tẹ́lẹ̀, jẹ́ kí n scroll through. Ah, Bọ́lá, báwo kí ni relationship ẹ̀yin àti Bọ́lá ń sìn? Because a gbọ́ wípé ẹ fẹ́ fẹ́ Bọ́lá padà, bẹ́ẹ̀ tí ẹ ti ń fẹ́ padà.
Mo ti clear lẹ́nu. Ọjọ́ tí Bọ́lá ti kúrò nínú ilé mi, kò sí nǹkan kan tó lè mi àti Bọ́lá papọ̀ mọ́ láyé ju wípé kó bá ọmọ ẹ̀ sọ̀rọ̀ lọ. Èmi ò fẹ́ Bọ́lá mọ́, mi ì dẹ̀ lè fẹ́ Bọ́lá mọ́ láyé àti láyé.
Ẹ̀yin fẹ́ fẹ́ Alájà Kùdí?
Mi ò lè fẹ́ Bọ́lá. Kudi is my wife.
Ok, ẹ̀ ṣáà ti.
Ṣakiru, Ṣakiru onírọ́lá Amẹ́ríkà, ó ní wọ́n ní ó sì fẹ́ fẹ́ Kudi, ó ní Kudi is my wife. Green card ni wà ní green card is my wife.
Ẹ tí divorce, that's true.
Àti
Of course, torí wọn ti divorce. Àìmọye ẹni tó ti divorce tó yẹ pé má worry, divorce yẹn by paper ni, by paper. Kódà tó bá fẹ́ ṣe gan, kò ní divorce yẹn rárá. Tó bá lè rẹ́ lòmíì tó fẹ́ fẹ́, àtẹnu òun ti bọ́kọ tẹ́lẹ̀, òun ò divorce ẹ. Ó pọ̀ dá. Àwọn actress wo ni wọ́n ní kò divorce? Ó lè fọ́kọ mi.
Òun náà ni mo ní ẹ̀ tí divorce. Bẹ́ẹ̀ ni. Ẹ gbọ́, ṣé ẹ fẹ́ pè àbẹ fẹ́ ká wo question yín? Ah, ọ̀rọ̀ yìí, like I said, honestly, ọ̀rọ̀ náà le, ó le gan.
Kò sí kó lè ń bẹ̀. 19 ní tẹ Ṣakiru, 19 ní. Kí là ń wọ̀ ṣá? Á nídìí fá láti sọ fún wa pé 19 ní Ṣakiru ni. A nídìí láti béèrè lọ́wọ́ ọ́rákù kankan. Ẹ Bọ́lá sọ, nígbà tí Bọ́lá sọ ẹ́, ó ti sọ pé nítorí báyìí ó ń wàwé, and normal thing ni pé òkè ó ń wọ́nà àbáyọ. Ó lè wo pé òkè já ṣe bẹ́ẹ̀ nípa ń jà, tá a bá ń jà báyìí báyìí báyìí, ó plan ní ẹni. Ìwọ tó o bá mọ Ṣakiru náà, 19 ní Ṣakiru. Amúdẹ sọ pé kò ń ṣòun nìkan. Àwọn ọmọ onímọ́tò, ṣe mọ̀ pé ọmọ onímọ́tò ló dàpọ̀ mọ́ ń sìn, ọmọ onímọ́tò lòun àbọ̀ ọmọ ẹlẹ́ran, ọmọ ẹlẹ́ran àtọmọ onímọ́tò nǹkan kan náà ni. Kò wá ń ṣe gbogbo wọn o. Lára kódà àwọn ọmọ onífújì láyé ìgbà kan, àwọn náà nǹkan tí wọ́n ń ṣe ní pé wọ́n wò ó kọ́ lè ní ìwé ìlú, wọn ò fẹ́ fẹ́ o, wọ́n sáré bímọ kan. Ẹ lọ́wọ́ púpọ̀ nínú even Wasiu Ayinde, di tí Wasiu Ayinde ó ṣàbímọ yẹn, ẹgbà tó wá London, wọ́n á gbéyàn kan fún ó ti bímọ yẹn, á ní ó ní ìwé o, ó máa ṣèwé fún ẹ o. Lára nǹkan tí wọ́n máa ń ṣe nìyẹn. Ọmọ ọ̀tá ń sìn, àwọn náà ń nàgà sí abroad pé à kí tẹ̀ rẹ́ ní kó lè máa.
Wọlé kó lè máa jáde, ìgara ni lọ́dọ̀ ọmọ ọ̀ta. Òun Ṣakiru ò ní kò nífẹ̀ẹ́ arákùnrin, òun ló fi máa wò ó níbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ tó ní lágbáyà já máa fẹ́ra wa, tó ní àmọ́ ṣé o. Kí ni Ṣakiru ṣe? Ó ju ṣòkòtò nù, ó ju ẹ̀wù nù, ó bá bọ́ra ẹ̀ sí òwò, ó bá gbé Kùránì dání. Wàá wò pé Kùránì tó gbé dání, ọ ní ọ ó nífẹ̀ẹ́ o. Ọkùnrin tó lè ṣeré mi wà ẹ̀tàn ni. À ń gbọ́.
Ọlọ́run dẹ̀ mẹ́ni tó ń sòótọ́ nínú gbogbo wọn.
Tẹ́tírí tẹ́tírí tí
Àwa mọ̀ pé Ṣakiru onírọ́ ni. Kò sẹ́ni tó lè sọ pé ah, Ṣakiru ń sòótọ́. Màá wà lẹ́yìn obìnrin yẹn 100 times. Onírọ́ ni Ṣakiru. Ẹ mọ̀ nǹkan tá à ń pè ní onírọ́ l'Amẹ́ríkà. À ń gbọ́.
Àwọn tá a ti jọ ní issue tó ń gbé ọ̀rọ̀ yìí tó yẹ yín, mo lè fọlọ́ sí ara mi pé kí n wà lórí.
The children are not minor. He has an adult child o.
Gbogbo kí lè rí?
Èèyàn kan ní minor five case. Mo lọ́mọ yín, àwọn ọmọ yín kan ti dàgbà. Mo rí picture yín bí 13 fún ọmọ yín kan pé ó wọnú American Navy or something, àbí? How old làkọ́bí yẹn? Má bínú, Àlàjì. He has an adult child.
Àkọ́bí mi is 20 years.
Ah, àkọ́bí, adult.
Ọmọ yẹn máa pé 20 years because wọ́n bí ní 2005. 2005. Èmi tí mò ń sọ̀rọ̀ case, mo mọ nǹkan tí mò ń sọ, right? Mo dẹ̀ mọ nǹkan tí Ṣakiru capable of. Àfiwọ́ tó o bá mọ Ṣakiru ni wàá máa wọ pé, "Ah, Ṣakiru, ah, Ṣakiru evil ni." Ṣakiru kò dẹ̀ sí extent tí ó lè lọ láti destroy èèyàn. Kò wá imagine ni èmi lọ́kọ àkọ́kọ́, èmi lọ́kọ kẹfà, ẹ ṣáà máa bá mi bẹ̀. Irú ẹ̀bẹ̀ wo? Báwo ló ṣe ń bẹ̀rù ẹ̀bẹ̀ yẹn? Ṣé òun yìí ni pé ìwọ lọ́kọ kẹfà tó ṣe ìyàwó fún? No, no, Ṣakiru.
Adult nìyẹn, so they can file on behalf of the rest. So he has an adult child.
Òun náà ló file, òun ló file on behalf àwọn tó kù.
Ok, ilé yín lamẹ́ríkà, ṣé ẹ̀yin àtàlájà lẹ́ni àbẹ́yìn lẹ́ni ilé yẹn?
Orúkọ mi ló wà lórí ilé.
Orúkọ yín ló wà lórí ilé. Ok, so ẹ̀yin lẹ ń carry bills and everything.
Gbogbo.
Then mo gbọ́ nǹkan kan pé
Ẹni yẹn béèrè ìbéèrè, ká ní èmi mo interview ẹ̀ ní màá ní náà. Wọ́n ní ilé yín tó wà l'Amẹ́ríkà, ṣẹ́yìn lẹ́ni ilé yẹn àbẹ́yìn àtàlájà lẹ́ni ilé yẹn? Ṣé mọ̀ pé question yẹn, nǹkan tẹ́ni yẹn expect, ẹni yẹn kàn move on ni. Ilé yín tó wà l'Amẹ́ríkà, ṣẹ́yìn àtàlájà lẹ́ni ilé yẹn? Ó dáhùn. Ṣé mọ̀ pé mo ò lè sọ pé smart ìjọbìnrin náà. Ó ní orúkọ mi ló wà lórí ilé. Nǹkan tó ń sọ ní pé, ṣé mọ̀ pé náà ní orúkọ mi ló wà lórí ilé, nǹkan tó ń sọ ní pé ilé yẹn, ìyàwó ní àwọn rent ẹ̀ ní 1,750 lọ́wọ́ ń sọ. Ó dẹ̀ gbé èèyàn méjì sílé tí wọ́n ń san 700. Kádẹ́mi máa ní nà ẹni sùúrù, orúkọ yín ló wà lórí ilé, ṣé ẹ̀yin lẹ ra ilé yẹn ni? Bẹ́ẹ̀ni, ṣe máa gbé, ṣé ẹ̀yin lẹ ra ilé yẹn ni àbí ẹ rent ẹ̀? Ṣẹ́gẹ̀t, mo ò ní bèrè direct question. Ẹ gbọ́, ta ló ń san? Máa tún sọ pé, ẹ gbọ́, ta ló ń sanwó rent nínú ẹ̀yin àti àlájà? Ṣẹ́yìn lẹ ń san rent ni àbálájà ló ń san rent? Ṣùgbọ́n ibi tó ti lọ ṣe ń tán, orúkọ mi ló wà lórí ilé yìí, òun ni pé ó rent ẹ̀ ni, ilé tí wọ́n rent ni. Ó dẹ́ èmi lójú 100, ilé tí wọ́n rent ni ajá.
Kódà, ṣe mọ̀ pé lamẹ́ríkà tá a wà yìí, bí wọ́n bá ń sọ gay direct, ọmọ máa yọ́nú account yàn.
Bẹ́ẹ̀ ni, especially tí ní tí wọ́n bá ti ṣe direct deposit.
Mo lè proof ẹ̀ nínú account mi for the past 5 years, wọ́n ṣe ń yọ owó lóṣooṣù nínú account.
Ìdí ni pé Máa gbọ́ o, téèyàn bá ní wọ́n, èmi mo nílé, èmi mò ń san bill. Alákọ̀ọ́kọ́, ṣó mọ̀ pé voice note kan tó máa kó jáde kọ́ ni? Ṣé mọ̀ pé ẹni tó lóun ń sọ bleed, voice note kan jáde ńgbà yẹn tó ní Ṣakiru gbé gold òun, Ó fẹ́ lọ tà á láì mọ̀ pé signature wà lára gold yẹn, pé arábìnrin yìí tó tẹ̀lé lọ, wọ́n wá lọ pawn ní gold yìí, wọ́n ó fi yáwó, ó fi gold yìí yáwó. Gold yẹn, bí àtàbá ní gold yẹn wọ̀ tí 50,000 sìn, for example. Arábìnrin yìí wá lọ sí Nàìjíríà, Ṣakiru ò wá san owó tí wọ́n yá, àwọn bá ta gold. Ìkànnì yẹn. Ìkejì ní pé nígbà míì wà tí ọkọ àtìyàwó bá wà, wọ́n lè fẹ́ build credit history ẹlòmíì pé ok, ìwọ máa owó tó yẹ ká máa san, ìwọ máa jù sí account. Tá a bá ti ń jù sí account, tówó yẹn bá ń jáde, ẹlòmíì fi ń build credit history ẹ̀ ni, pé a lè dàbí pé owó tó ń jáde ní account ara ẹ̀. But for the fact that pé ẹni yóò ní bí bó ṣe ń ṣe nìyẹn, for the fact that pé ẹni yóò ní, kò sí evidence pé Kúdí ló ń sọ ìyẹn, ò mí pé Kúdí ló ẹ̀ Ṣakiru ló ń sọ bill o. Torí arábìnrin yẹn, nínú nǹkan tí mo gbọ́ ni pé arábìnrin yẹn ló ń sanwó omi, ló ń sanwó iná, òun náà ni ó ń ṣe ọ̀rọ̀ oúnjẹ. Ṣakiru ń sanwó ilé. Nǹkan tí Ṣakiru wá ṣe ni pé ó wá gba èèyàn méjì sílé. Lára ẹ̀ ni Mohammed àti èèyàn kan. Àwọn yẹn ń san $700 at the end of the month. Lára àwọn tenant, co-tenant tí wọ́n tó gbà kí á rí 1,400 lára wọn, òun kàn máa ń san 350 ni. Meanwhile, àwọn tó dẹ̀ gbà sílẹ̀ yìí, wọ́n máa increase bill fún ọmọ obìnrin yẹn, wọ́n máa increase bill owó omi, wọ́n á increase bill owó iná. Ó yàtọ̀ sí ká ní àwọn mẹ́fà ló ń gbélé tẹ́lẹ̀, ó wá gbèyàn méjì, gbogbo ẹ̀ máa increase. Ṣakiru ẹ ó sublet ẹ̀ ní à ń gbọ́.
Títí di èmi yìí àti owó iná, mo lè prove ẹ̀. Mo lè sọ wọn pé tó bá ní pé tí bá ní kò ń sanwó.
A ní o ò bá proof, o prove, o prove, kò kan wa. Nígbà tí arábìnrin yẹn ò sí nílé, tí arábìnrin yẹn wà ní Nàìjíríà, ẹni tó ní òun ń sanwó gbá, òun ń sanwó àwọ̀, ẹ bèrè pé nítorí pé ilé gan mọ̀ pé arábìnrin yóò sí nílé, wọ́n wá jáná mọ́ lórí. Mo ò gbọ́ rí pé wọ́n jáná mọ́yàn lórí ní ìlú òyìnbó. Àǹkọ́ tó lè jáná mọ́ ẹ lórí, ó mì pé àwọn owó tó ò san, ó ti pile up, pile up, pile up, ó san pé gbogbo àwọn time tí arábìnrin yìí ṣẹ́ mọ̀ pé nínú ọ̀rọ̀ tí wọ́n sọ, ó dàbí June ní àbí July ní arábìnrin ló dé Amẹ́ríkà padà. Màgbọ́, ló dé Amẹ́ríkà padà. Woman yẹn ó lò bíi 6 months. Tí ó bá yẹ pé owó oṣù kan ní kíní san, wọ́n lè má jà ló jẹ. But for the fact that pé arábìnrin yẹn ò sí lé, wọ́n wá já iná, wọ́n já náà lé wọn. Arábìnrin yìí náà ló ní láti pè láti Nàìjíríà láti bá wọn sọ̀rọ̀ kó tó tún so. Ẹni tó ní èmi mò ń sọ gbogbo ẹ, ẹ máa gbọ́ lọ.
Òun sanwó ilé àbó òun sanwó náà, ẹni kó proof ẹ̀ nínú bank statement yẹ.
Ẹ imagine. Ṣe rí ṣó yìí má kọ̀ gbọ́ lásán. Irú àwọn ọkùnrin báyìí wọ́n pọ̀. Evidence ó ń try láti request fún kó sọ nǹkan tó fi ń sanwó. Evidence tó fi yẹ pé òun ló ń san àwọn owó yẹn, kó jẹ́ ń wò ó. Torí ó mọ̀ pé ó lè jẹ́ láàárín àwọn méjèèjì. Eléyìí wo pé òkè máa sọ fún ẹ, wàá kọ́kọ́ fi sí account ẹ kó tó transfer ẹ̀ jáde. Bọ́ nítorí pé ó mọ̀ pé bí account owó tí wọ́n ń san yẹn, account òun ló ń gbà jáde. Ó wá ní ẹni kó prove ẹ̀. Báwo kò make sense, òun ṣe billionaire náà. Even billionaire, billionaire ló lè wò pé òkè ìyàwó mi don work, jẹ́ máa ṣe gbogbo ẹ̀. Ó wá ní ìwọ ló ń san gbogbo ẹ̀.
Lára nǹkan táwọn ọmọ gbé lọ síbẹ̀, tọmọ gbé lọ sí kóòtù ni ẹ tó ní kọ́mọ ẹ kọ pé kódà nítorí pé òun ní proof lọ́wọ́ pé account òun ló ti ń jáde. Ọmọ yẹn tún, àwọn ọmọ yẹn tún wá kọ, ó ní kódà pé despite the fact pé arábìnrin yìí òun contribute financially nílé. Ẹgbẹ́ ṣó possible? Ó dẹ̀ ní ó ń ṣe night, ó ń ṣiṣẹ́, ibo ló wá ń kówó ṣẹ́ẹ̀sì? Ẹni ó ń ṣiṣẹ́, ibo ló ń kówó ṣẹ́ẹ̀sì? Ẹni ó ń ṣe night. Arábìnrin, àwọn ọmọ ẹ̀ tún wá kọ́, ó ní kọ́kọ́ bẹ́ẹ̀ pé kò ń despite the fact pé kò ń fowó lẹ̀ financially, pé ó tún fìyà jẹ wọ́n, ó tún manipulate wọn pé àwọn ò gbọ́dọ̀ rí ìyá àwọn. À ń gbọ́.
Péré láti 5 years ago.
So in all ẹ fọwọ́ kan alájà rí Alájà Kudi now as it is. Ṣé ní tẹ̀yìn àti ìyáálé yín yẹn, àárín yẹn Ọlọ́run lórí tán, because number one, táyé fi lè bá wọn, tó bá yẹ pé lóòótọ́ lẹ bá ìyáálé yín discuss bó ṣe sọ wípé jẹ́ ká jọ plan ká ṣe lè táwọn náà dé agree, then she's as guilty as you, in my own opinion. So ìyẹn apart.
Nǹkan tó ṣẹlẹ̀ ni pé, in my own opinion, opinion arábìnrin yìí ló sọ, arábìnrin yẹn kò mọ nǹkan kan. Ẹni tó kó wọn wá sí Amẹ́ríkà ní láàárín àwọn méjèèjì, ó lè sọ pé nǹkan báyìí la máa ṣe o, tá a bá ti níwèé, má worry, ìwọ náà níwèé, pé yá a jọ ṣe nǹkan báyìí. Àwa ti sọ pé ó wà guilty because at the end of the day, arábìnrin yẹn ò gbà mọ́, wò pé irú kí leléyìí pé ká jọ, ó ní òun ò mọ kankan. Arábìnrin yẹn lè wò pé bí wọ́n ṣe ń níwèé ńlùú òyìnbó nìyẹn. But at the end of the day, arábìnrin yẹn náà wò pé, ah, òun ṣe lè máa ṣiṣẹ́ báyìí, kéèyàn kan kàn jókòó lé kó má jáde rárá, kó lè máa gba owó iṣẹ́ tóun lọ ṣe. Iṣẹ́ mi wàá lọ ṣe báyìí, especially tó o bá ní mọ́tò. Ẹlòmíà máa sunkún ni torí òtútù gan fẹ́ gé ọwọ́ ẹ̀ ni. Èèyàn kan wá jókòó tó ò jáde ńlé, àwa ní owó tí wọ́n sọ fún yín ní paycheck yín dà, kò make sense.
Máa yọ yẹn kúrò. Now my question is, ẹlẹ́yin lè sanwó ilé and everything, so alájà Kudi ò bá yín gbọ́ any bills nínú ilé yẹn?
Ẹ̀yẹ́ kó máa kúrò.
Wàláì tàláì fún mi láti láì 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 wà, ọ̀rọ̀ tí mo fẹ́ sọ yìí, kí wọ́n béèrè lọ́wọ́ Ajá Kudi pé orúkọ tèmi wà lórí ilé, orúkọ tòun wà lórí owó iná àtowó mi. Owó iná àtowó mi gangan fúnra rẹ̀, ẹni kó print oṣù 6 péré léraléra tó sanwó rí. Tí ò bá sanwó yẹn, tó bá di pé owó yẹn ti pile jọ, tó máa send cut off notice ilé, tó bá dé wá dáná, èmi máa bá lọ clear owó yẹn tó lóun jẹ́ káwọn ọmọ mi wà nínú òkùnkùn.
Òun ni à ń sọ ní sọ̀rọ̀ Ṣakiru, onírọ́ ni ẹ.
Èmi ni mò ń sanwó yẹn.
Gbẹnu sọ, onírọ́ ni ẹ. Nígbà tí o mọ̀ pé ìwọ ni òun sanwó yẹn, tí Alájà Kúdí wá wà ní Nàìjíríà, kí ló dé tí wọ́n jáná mọ́ ẹ lórí? Ṣé mọ̀ pé mo sọ lẹ́ǹkan, mo tẹ mọ̀ pé ó ti sọ ń bẹ̀ pé tó bá jẹ́ owó oṣù kan, wọn ò ní já owó yẹn, pile up ni wọ́n fi já ńgbà tí wọ́n rí i pé Alájà Kúdí wà ní Nàìjíríà. Ṣé bí Alájà Kúdí yẹn ló ń pè wọ́n nígbà tí wọ́n jáná, wọ́n jáná, wọ́n ti jáná ọ̀sẹ̀ 2 kó tó di pé Alájà Kúdí pè wọ́n pé ẹ lágbájá, àbí kí mò ń sọ? At least ẹni tó ò bá yín gbélé, despite the fact that pé òun ló ń sanwó ná, Nàìjíríà ló wà, kò bá yín lọ ná, ìwọ ló yẹ kó o san at that time. My own opinion, opinion tèmi ni, tó bá yẹ pé bí wọ́n ṣe ń ṣe é nìyẹn. Ó dàbí àwọn nílé kan wà tó yẹ pé ọkọ máa wò ó pé ìwọ ni kó o máa sanwó lé o. Tí ìyàwó bá wá ṣe obìnrin ló ń sọbẹ̀, á wá kó ẹran tó bá wùn láà máa fi jẹun, á máa kó. Tí wọ́n bá wá switch, Ká sọ pé wọ́n switch ń sìn pé ok, month ìwọ ni kó o sanwó oúnjẹ, ìwọ ṣáà máa ro oúnjẹ wá, kémi sanwó lé. Ẹ wá rí irú ọkọ bẹ́ẹ̀, ẹran kan ló máa mú, kò ní lè jẹ ẹran méjì, nítorí pé òun ló ń san owó, kí ló ń pè é, owó oúnjẹ. Ṣùgbọ́n tó bá yẹ pé owó ilé ló ń san, ìgbà yẹn lè máa rí akọ ẹran méjì, ó lè kọ ẹran mẹ́ta, pọ̀nmọ́ kan, ṣàkì, ẹ̀dọ̀. Tẹ́ bá switch ẹ̀, ẹ rí i pé á ní, ah, ó jẹ́ ẹran méjì ni, á ní rárá, ẹyọ kan ti tó, torí kò fẹ́ kí ọbẹ̀ yẹn kó tètè tán, torí tọ́bẹ̀ yẹn bá tètè tán, ó mọ̀ pé òun á tún rà míì. Anyway, ẹ jẹ́ àgbọ̀lọ̀.
Kò ń ṣe pé bóyá joint account lẹ́jọ́ operate pé ó wá. Tó bá jẹ́ joint account, orúkọ àwọn méjèèjì ló máa wà ńbẹ̀ tó bá jẹ́ joint. Kò ń ṣe pé bóyá joint account.
Ẹni tó sọ̀rọ̀ yẹn, òótọ́ ọ̀rọ̀ ló sọ. Gẹ́gẹ́ bí ọkọ àti ìyàwó, a ní joint account kan, mo dẹ̀ ní business account kan. Orí business account náà ti ń yọ owó ilé mi, kò ṣe orí joint account wa. Mo ní proof of evidence.
Ok, kò ń ṣe orí joint account lẹ ti ń san bills?
Ọlọ́run má jẹ́, orí business account mi ni mo ti ń sanwó, wọ́n ti ń yọ lóṣooṣù.
And she is not contributing to that account?
Kọ́bọ̀ kò ní ní ẹ̀. That's my personal business account now, and the mummy ẹ̀ náà dẹ̀
Ṣé ẹ ti gbọ́ nǹkan tó sọ ń bẹ̀ yẹn? Ó ní àwọn ní joint account kan, àwọn ní business account kan, mo lè mọ̀ pé a ní personal account kan. Wọ́n béèrè lọ́wọ́ mi pé kí ló dé tí Ṣakiri ń lo business account láti san wọ́n bill yẹn? Kí ló dé tó ń lo business account tó lo personal account? Because in my own opinion, ó ń build the history, credit history ló ń build. Tọ́mọ obìnrin yẹn bá fún lówó gan, wá sọ sínú business account ni, so that á lè jáde láti inú business account. À ń gbọ́.
Gbélé, mummy ẹ̀ bá wa gbélé fún 5 years àtijọ́ náà lájọ gbélé, 6 years àtijọ́ ń gbélé, mummy ẹ̀ ò sọ kọ́bọ̀ rí ilé wa dẹ̀ mummy ẹ̀.
Okay, that reminds me, wọ́n lé ilé ìyá àwọn jáde.
Ó ní ẹni sọ̀rọ̀, ó ní mummy ẹ̀, ká ẹ lè mọ̀ pé bọ̀bọ́ yìí trash ni, rubbish ni. Ó ní mummy ẹ̀ ó ń bọ̀ wọ́n gbélé for so so years, ó ní mummy ẹ̀ ò sọ kọ́bọ̀ rí. Ẹ dúró, ṣó expect pé kí mummy ẹ̀ máa sanwó ni? Ṣáà rí pé trash ni ọmọ Ṣakiru yìí sìn, so ó tún expect pé kí mummy ẹ̀ máa sanwó. Mummy ẹ̀ lè bá yín gbé tó bá yẹ pé o jẹ́ èèyàn re. Ọkùnrin tó bá ní ìyá ìyàwó òun ò lè bọ́ òun gbé, a kò ń ṣèyàn dáadáa. Àwọn ìyá ìyàwó lè ní lọ́wọ́, right? But still, my own opinion, ṣẹ́gẹ̀tì ń sìn, tó o bá lè bá wọn gbé, à ń kí ìyá ìyàwó tó lè bá wọn gbé bí ó wá láti Nàìjíríà, ó lè ní kí ìyá yẹn lọ máa gbé lọ́tọ̀ bí ní máa ṣe lè ṣe. So òun expect pé for the fact that pé ìyá wọn ń bá wọn gbé, kó wá wò ó tí ìyá kẹsẹ̀tì olórí gbèsè yẹn tó bá jáde, á ní ìyá ẹ̀ ń bá wọn gbé, wàhálà wà, kínní kan wà. Ẹni sọ̀rọ̀ tí ìyá yẹn bó ṣe ń bá wọn gbé yẹn, ká ní pé ó ń sanwó ilé, wàhálà ò ní sí o, Ṣakiru ò ní sọ̀rọ̀ o. Bọ́ lára wàhálà tó wà ní gbé àwọ̀ pé ìyá yóò sanwó ilé, ó dẹ̀ ń gbélé. At least mo understand pé àwọn nǹkan míì wà tó yẹ pé bóyá ó ṣe àbí tọ́mọ ṣe tó máa bá wọn dá sí, you get what I'm saying? Àbí nǹkan míì wà tí ó fẹ́ ṣẹlẹ̀ tọ́mọ fi lọ̀ yẹ́ tí ẹ̀ á wò pé à kò yẹ kó ṣe bẹ́ẹ̀ yẹ, but ó wá depend lórí irú ọkùnrin yẹn ẹ́, torí ìyá yẹn gan ti rí i pé Ṣakiru fúnra ẹ̀ gan onígànràngànràn ni, onígànràngànràn. So tí.
Tí ìyá yẹn bá ń fún lówó, kò ní sí wàhálà o. Ẹgbọ́n nǹkan tó sọ ní ìyá yẹn bá wọn gbé for so so years, kò san kọ́bọ̀. Ọ̀yà à ń gbọ́.
Wọ́n lé eléyìí àwọn jáde. Somebody said she can't be the head of household and you take care of the bills. I think he can.
Kí lẹ wí?
Èèyàn kan sọ wípé ẹ má worry Aláàjì, mo ti dé nìyẹn lóhùn.
Lóòótọ́ ni, ní 2023 mo ní kó ní bí mummy ẹ ṣe ń bá wa gbélé ìkókó yìí kún wọn, because gbogbo gbàlá máa ń ní issue. Mo lè pé mummy ẹ̀ yìí máa ń involve lórí issue wa several times. Mo sọ fún Kudi, mo ní já lọ gba yàrá kan fún màmá ẹ̀, mi ò má ìkájọ máa san owó ẹ̀, jẹ́ kí mummy ẹ̀ náà ní privacy. Ìyá ìyàwó mi ni wọn lè máa gbé pẹ̀lú wa. Ọlọ́mọdé adékò sí dáadáa kí n wẹ̀ ẹjọ́ kan kí n rọrùn mọ́ọ̀dì kó tó lára mi, ṣé kí màmá máa kọ́ màmá máa wọ ọ̀kan lọ́mọ lábẹ́ mi ni.
Ah, kí ló dé? Ẹ̀yin náà máa wà conscious pé
Ṣe gbọ́ ọ̀rọ̀ òṣì tó sọ? Ó ní ìdí tó ìyá yẹn ò fi lè bá wọn gbé nìyẹn, àbí pé kóun rorò ń sìn kí kinní wá yẹ Ọlọ́run má jẹ́ aréṣù kí ro wá tú, ṣé yìí kí ìyá yẹn wá máa wo kóun ni? Ṣé ọ̀rọ̀ ẹ̀ ṣe ẹ rí i pé kò ní làákàyè náà? Ṣé ẹ ti rí i pé ọ̀rọ̀ ẹ̀yin náà imagine? Ókè, ká tiẹ̀ wá sọ pé ìyá ni, ìyá arábìnrin ni 52, ìyá tá à ń sọ, ìyá ti wọ 75, tó o bá sì pé 80. Kéèyàn wá ní mentality rà Ọlọ́run mẹ́jà aréṣù kí wá rorò ẹ kó wá máa wo kó mi. Imagine. Sórí pé kò ní làákàyè, máa gbọ́ lọ, máa gbọ́ lọ.
Ìyá àgbàlagbà wà nílé ni nà ó. Àbí rọ̀rọ̀ wọn làlájì sọ yìí? Ọ̀rọ̀ burúkú tó ń tẹ̀lé. Ọ̀rọ̀ kan ẹ jẹ́ kóra yín sọ, irú ọ̀rọ̀ wo leléyìí? Ó yẹ máa sọ̀rọ̀ yín lọ jẹrẹ.
Ìyá ọlọ́gbálé fún wọn, ìyá mo sọ fún wọn náà, ìyá ajá jẹ́ màmá lọ gbalé. Ó lè ní lọ, màmá lè lọ, ọlọ́run ìyá mi lè ti parí ẹ̀ta àwọn èèyàn lè fi wọ́n lẹ̀. Torí pé mo ní àṣẹ láti sọ pé mo mọ̀ sanwó ilé.
Ṣé ti gbọ́ pé kò ra lẹ́ǹsìn? Ṣó ti gbọ́ pé kò ra lẹ́ǹsìn? Ó ní nítorí pé òun ní àṣẹ láti sọ pé kí ìyá ẹ̀ kúrò ńlé nítorí pé òun lòun ń sanwó lé. Ìyàwó ẹ̀ ò control ẹ̀, right? Èmi ò rò pé ìyàwó ẹ̀ control ẹ̀. Ẹ jẹ́ ń dúró síbẹ̀ yẹn. Ìyàwó ẹ̀ ò ṣe kí ni? Mo ò rò pé ìyàwó ẹ̀ ń control ẹ̀. Ó ti sọ reason ẹ̀ fún yín pé Ọlọ́run má jẹ́ kóun rorò kí ìyá òun wá máa wo kóun. Meanwhile, ó ní ọmọ adult ńlé. Kí ló ń sọ fún pé ọmọ adult náà ò lè wo kó ẹ̀? Ok, ọmọ adult á wò pé àkókò daddy mi ni, àbí daddy á wò pé ọmọ mi ni, ó lè wo kó mi. Ó ní nítorí pé òun lòun ń sanwó lé, òun ní right láti sọ pé kí ìyá ẹ̀ jáde.
Ẹ̀yin lẹ ń sanwó lé.
Òun ló ń ṣe kí ni? Òun ló ń sanwó lé, kò ra lé. Meanwhile, àwọn fídíò wa ní òun ra lé l'Amẹ́ríkà, ó ń sanwó lé, kò ra lé. 1,750 ló ń san per month.
Ọkùnrin tó tó ọkùnrin ni mí, ọkùnrin tó bá tó ọkùnrin, ó gbọ́dọ̀ gbé bùkátà lórí family ẹ̀.
So ẹ ń sọ wípé as it is, ẹ fọwọ́ kan Alájà Kúdí rí?
Ẹ̀kọ́ ló kí lẹ wí?
Ẹ ń sọ wípé as it is, because ibi abuse yẹn ni èmi wà after jù, pé ẹ fọwọ́ kan Alájà, because à ń try àti sọ fáwọn younger ones, ẹ má fọwọ́ kan ìyàwó yín, ẹ má fọwọ́ kan ọkọ, ẹ má ṣe domestic violence.
Tani ẹ̀gbọ́n mi, tani mo nà, tani mo nà? Ó yẹ kó prove ẹni court of law lánàá. Kò àwọn wọ́n ní kó mú evidence wá, kò mú evidence jáde náà.
Ẹni sùúrù, ẹni sùúrù. Ọ̀rọ̀ yìí clear o. Ẹ gbọ́ ọ̀rọ̀ tí Ṣakiru ń sọ yìí, ọ̀rọ̀ yìí clear o. Ó ní ká ní òun nà án, ó yẹ kó lè prove ẹ̀ court of law ní àná. Kúdí kọ́ ló gbé ẹjọ́ lọ kóòtù o. Wọ́n ti list nǹkan tí wọ́n fẹ́ sọ. Ọmọ ọ̀kanlọ́mọ lọ́kànlọ́mọ ní kó gbé lọ kóòtù o. Wọn ò fẹ́ ẹjọ́ lẹ̀ sọ̀rọ̀ o.
Ẹjọ́ tẹ́ ẹ gbé wá kóòtù ni wọ́n á dá o. Wọ́n dẹ̀ ń béèrè lọ́wọ́ ọmọ yìí, ó ní lágbájá yìí ń nà yín. Kò ń ṣe pé Kúdí gbé lọ pé Ọ̀kanlọ́mọ ń nà mí. Case tí wọ́n gbé lọ nìyẹn o. Kúdí kọ́ ló gbé pé Ọ̀kanlọ́mọ ń nà mí. Ẹjọ́ tí wọ́n ń rò ní pé ó ní arábìnrin yìí ó nà ẹ́, ọmọ yẹn ní any small thing báyìí ó ti nà wọ́n. Ok, ìgbà wo ló nà ẹ́? June. Ó ní June ni ó nà òun. Ṣe mọ̀ pé July ni Kúdí dé láti Nàìjíríà? Meanwhile, June tọmọ yìí ní ó nà òun yẹn, Kúdí gan ò sí ní Amẹ́ríkà. Òun ní pé wọn ò parọ́ yẹn dáadáa. July, ẹ̀yin náà gbọ́, July ló dé láti Nàìjíríà. Ọmọdé ní June last year ní ó nà òun. Adájọ́ béèrè, winter ni àbí summer? Ó ní winter ni. Ok, adájọ́ wa kọjú sọmọ yẹn pé ṣé o mọ̀ pé nǹkan tó ń sọ yìí, ó lè lọ sẹ́wọ̀n nítorí ẹ̀? Ṣé mọ̀ bẹ́ẹ̀ adájọ́ ṣe sọ́rọ̀ ẹ̀, ó kàn lé wọn jáde ni, ó dẹ̀ deny. Ọ̀kan lọ́mọdé wá pé kí ló dé tó prove ẹ̀ ní court? No, ẹjọ́ tẹ́ ẹ gbé lọ ọ̀tọ̀ ni. À ń gbọ́.
Tí ó bá dẹ̀ sí evidence.
Tẹ́lẹ̀kọ̀ tó ṣe ìyàwó mi ni pé Ajakudi ó love mi, èmi náà love ẹ̀, but n tó ṣe ìyàwó mi ni pé wọ́n sọ fún pé mo ti lọ ń bá ex yẹn sùn, ó wá believe lóòótọ́.
Ìyẹn ex wo lẹ ló ń bá sùn? Ṣé Bọ́lá lẹ ló ń bá sùn? Alájà Bọ́lá ṣàlàjà lẹ nìyẹn náà. Ṣé nìyẹn lẹ ló ń bá sùn?
Bọ́lá ò tí ì lọ Mọ́kà, mo ti mú dá Amẹ́ríkà.
Ok, Bọ́lá ni wọ́n sọ pé ló ń bá sùn.
Ó ní yes, ó ní mo lọ ń bá a sùn. Ó ní mo ti ń lọ, ó ní mo ìmàtí Bọ́lá ti ń bára wa sùn wà láì kò dẹ̀ rí bẹ́ẹ̀. Tó àìkọ́ tó ń ṣe Kúdí nìyẹn, ẹ kàn bá mi bẹ́ẹ̀ pé Kúdí mo ti búra.
Lúlù tó wá lẹ̀ lu àwọn ní Mẹ́kà nǹkan tó lẹ̀ gbá wọn lójú ní Mẹ́kà. Lúlù tó lẹ̀ gbá wọn lójú ní Mẹ́kà nǹkan, Alájì?
Lúlù kan tó dèmi àti ẹ̀gbọ́n Mọ́kà rí ni pé mo bá sùn ní Mọ́kà. Wàláì dé. Torí kó lè bímọ ni mo bá sùn ní Mọ́kà rí, mi ìná ní Mọ́kà rí.
The only lùlù tẹ́ lù nìyẹn, ẹ fún wọn ní kóbà.
Kí lẹ rí?
Mo ní ẹ fún wọn ní kóbà ni, ẹ lù wọ́n pẹ̀lú ọwọ́.
Mo lọ Mọ́kà, a lọ bẹ lọ́wọ́ lórí ohun tá à ń béèrè. Mo dẹ̀
Òun bá sùn Mẹ́kà, ẹ lílù kan tó wò ó nà nìyẹn. Ṣe rí i pé orí Ọ̀kanlọ́mọ ò pé fọrí kò pé o. À ń gbọ́.
Mọ́kà, mo ní wọ́n Mọ́kà tàwa yìí, àwa bẹ lọ́wọ́ ni o. Nígbà tá a lè bẹ lọ́wọ́ tó ní ká bàtà wọ ní hòtẹ́ẹ̀lì, mo dẹ̀ fún ní kóbà kóbà kóbà.
Báyọ̀ tó wá sọ pé wá lu àwọn.
Kí lẹ rí?
Wáyé tó wá ní ẹ wá lu àwọn ní Mẹ́kà.
Ṣé ẹni tó sọ fọlọ́pàá pé mo nà òun, tọ́lọ́pàá fi ààrẹ mi, tó padà rí pé mi ò nà. Dédé tóbi bá fẹ́ sọ̀rọ̀ tí ló bá ń bóbìnrin, kó mọ̀ pé that's only thing tó lè fi rí justice. That's only tó lè fi rí justice yẹn, kó sọ pé mo nà òun. And I wish I never beat her.
Then ìgbà tẹ́ ń sọ̀rọ̀ nínú one of the videos, nínú fídíò yìí tẹ̀ ṣe lénìí, because mo gbọ́ fídíò yẹn kí mo gbọ́ dé sí ìkan kí n tó play everything. We actually watched everything from the beginning to the end lórí platform yìí nírọ̀lẹ́ yìí. Now, nínú fídíò yìí yẹn, ẹ sọ nǹkan kan bẹ̀ tí mo wonder. Ẹni wípé wọ́n pè yín pé wọ́n sick. Báwo lẹ ṣe mọ̀ pé ìyàwó yín sick, wọ́n wà lọ́sípítù, tó bá yẹ pé ẹjọ́ ń gbé ẹ̀rẹ̀ ní problem?
Padà fún yín. Ṣé ẹ máa mi náà ní problem? Mo ní issue wà láàárín wa.
Ṣọ́ wá kúrò lé time yẹn, wọn ò gbélé ni?
Àjọ ń nọra wa, akọ̀jọ́ ń wora wa ni. So that òun dẹ̀ ń ṣiṣẹ́ alẹ́, èmi ń ṣiṣẹ́ àárọ̀.
Ẹ wá lápẹẹrẹ pé wọn ò sí nílé.
tó fi ní Attack ibi iṣẹ́ ló wà tó ti rí fídíò kan, fídíò tó rí yẹn, mo dẹ̀ mọ̀ ìyàwó mi, mo mọ̀ dáadáa bẹ́ẹ̀ ṣe wà yẹn. Gbogbo tá à ń sọ yìí sí ẹ tí gbogbo tá à ń fà yìí sí ẹ kàn jẹ́ kí blood pressure ìyàwó máa high ni.
Kò lè high.
Ó máa high.
Kò lè high. Tálájà báyìí nífẹ̀ẹ́ yín, kò tó lè, kò sẹ́ni tó máa stop yín kẹ́ má fẹ́ra yín, kẹ́ má kàn kí ìfẹ́ yín má continue. Mo rí pé ẹ kọrin fún wọn gan lórí show yín.
Olóògùn ló lè ṣọkọ àbíkú.
Olóògùn ló lè ṣọkọ àbíkú. Ẹ̀yin lẹ
Olóògùn ló máa ṣọkọ àbíkú.
Kọ̀wé ló lè ṣọkọ Kúdí.
Owó èlò lè fẹ́ Kúdí. Jẹ́dí Kúdí bẹ́ẹ̀ ṣe rí yẹn, tipper ni, àgbà dírẹ́fà ló lè wà.
Àgbà driver ló lè wà wọ́n.
Àgbà dírẹ́fà ló lè wà Kúdí. Ó à tipper ni. Ìmá bóyá wà yẹn, màá wà débùté ògo tó máa bímọ fún mi lágbára Ọlọ́run. Ó ń ṣe wá bẹ́ẹ̀ ni.
Ẹ yìí fẹ́ kán bímọ fún yín. Ṣé mọ̀ pé ọ̀rọ̀ yín ti dọ̀rọ̀ ọ̀rọ̀ yín ti dọ̀rọ̀ gbogbo abiyamọ ayé báyìí.
Wàláì, wàláì, gbogbo ayé ló máa bá mi celebrate ọmọ èmi àti Kudi. Gbogbo ayé ló máa celebrate ọmọ wa pẹ̀lú ògo lọ́dọ̀ Ọlọ́run.
Ọ̀rọ̀ òwe ńkọ́? Tàn bá dá sọ̀rọ̀ òwe ńkọ́, ṣẹ̀yìn máa nífẹ̀ẹ́ wọn?
Èmi ò ní ìtẹ́lẹ̀ ibi tí ọ̀rọ̀ ìwé mi dé, mi ní ṣú pẹ̀lú ìwé mi rárá.
So alájà ò ní láti dá sí i, because ìyẹn la máa fi mọ genuineness. Ṣé ẹ̀ ń gbọ́ mi, alájà? Ẹ̀ ní sùúrù. To know the genuineness of your love for this woman, kọ́ má dá sọ̀rọ̀ òwe yín mọ́, kẹ́ lọ yanjú ẹ̀ fúnra yín. Will you still stay with her and still love her?
Ìyá mi, wàláì ọtí láìláì láwà, tí Kudi bá gbà pé ká divorce lénìí, tí ìwé mi dẹ̀ stop síbẹ̀, ká dẹ̀ máa fẹ́ra wa lọ́kọ̀ láyà, wàláì mo ready, wàláì mo ready. A ní mi fẹ́ kí òun mi lọ, ṣé kọ́ máa kà á fún mi ni? Ẹ mọ iye ex tí mo ti ní ni.
Ex mélòó lẹni wọ́n sọ bẹ́ẹ̀? Wọ́n lẹ ti ń fẹ́yàwó púpọ̀.
Ẹ ní sọ̀rọ̀. Ó ní tí Kudi bá divorce mi lénìí, bọ̀ ká sì máa fẹ́ra, póun àgbà bẹ́ẹ̀. Ṣe rí ìwé ló nífẹ̀ẹ́. Ó dàbí ọ̀rọ̀ tí mo sọ pé tí àwọn bá réyàn lórí wheelchair, for example, tó bá réyàn lórí wheelchair àtẹni tó ò sí lórí wheelchair, o ò ní go for ẹni tó wà lórí wheelchair tó ò bá wá nǹkan kan, tó ò bá rí àǹfààní tó wà lára ẹ̀. In most cases, not everyone, in most cases. Ṣakiru mọ̀ nǹkan tó ń ṣe nítorí ó mọ̀ pé a ti ń sọ pé nǹkan báyìí ni mo ò dẹ̀ṣẹ̀ máa sọ. 2 years ago, ìwọ tó o bá ń bá péèjì yìí lọ, mo sọ pé Kudi gbàyẹn, mo tẹ̀ wá ní Kudi Àkúbè, arákùnrin yóò nífẹ̀ẹ́, nǹkan tó wà lọ́wọ́ ẹ ló fẹ́ gbà á. 2 years ago, not now, pé arákùnrin yóò nífẹ̀ẹ́, ìwé tó wà lọ́wọ́ ẹ ló fẹ́ gbà á, tó bá ti gbàwé yẹn, ó ti ṣe é lẹ̀. 2 years ago mo sọ yẹn o. À ń gbọ́.
Lọ.
Wọ́n ní ìyáálé kan náà ti lọ.
Kí Kudi, ẹni sùúrù, kí Kudi bá tún lọ, ex bá di mẹ́ta. Òun náà sìn, èmi ní ex ẹlẹ́kẹfà. Kí tèmi náà bá tún lọ, ex òun náà di kò tún di mẹ́fà. Àmọ́ wọ́n máa ka xxx xxx, ṣé wọ́n máa ka x?
Ex mélòó ni titi yín?
X méjì lèmi ti ní tẹ́lẹ̀, òun ti ní ex mẹ́fà.
Náà ẹ imagine, ṣe ẹ wá wò ó pé ṣó ń bẹ ni kò bẹ́ẹ̀. Ṣakiru, wọ́n máa bẹ́ẹ̀ mú ìyàwó wá láti Mọ́ríkàs, má worry.
Ọ̀rọ̀ ọmọ ni tó bá ń wọ̀ ọmọ náà.
Ex lọ ni.
Because ẹ ṣe rí èmi o, kẹ́ tó wá wo show tèmi, mi ìmọ̀ bóyá èèyàn ló sọ fún yín. Nígbà tèmi ti rí show mo tí mo rí gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀, mo ní tó bá bí mi o, ó yẹ kí woman yẹn sá ni o, kẹ́mi ẹ̀ léegun o. Kí lẹ ṣe?
Tẹ bá ní kó sá, tẹ bá ní kó sá, tẹ bá ní kó sá, ṣé tó bá tún lọ nọkọ mi, ṣé èmi ò tún ní díẹ̀ ẹlẹ́kẹfà, àtúndì ẹlẹ́keje, mi ò fi yọ o.
Ṣe rí i pé ó ń mú ṣeré ni. Ó ní tẹ́ ẹ bá ní kó sá, arábìnrin yìí ní tó bá ní kóun sọ kẹ́mi ẹ̀ léegun, kó yá sá ni o. Ó ní tẹ́ ẹ bá ní kó sá, ẹ á di pé ó ń fẹ́ ọkọ méje nìyẹn. Ṣé ó ń mú ṣeré ni àbí ṣé ó ń yìn ni? Ẹ rí i pé ọkọ lọ́mọ yìí ò ní làákàyè sẹ́ ẹ̀, à ń gbọ́ ẹ.
Àmọ́ ẹ jẹ́ ká máa manage ara wa lọ. Àní olóògùn ló lè ṣẹ́kọ̀ọ́ àbíkú.
Nínú Abuse, ṣé ẹ ní túmọ̀ abuse woman yẹn?
Ìyá mi, wà láì tàlá tí wọ́n ti láì láì láwa, mi ò wà búùsì ẹ̀rí láyé.
Ẹ ó
But the only issue tá a jọ nínú ilé wa, ẹ jẹ́ n tó àṣírí fún yín. Issue tá a ní nílé wa, nǹkan méjì ni. Àkọ́kọ́, Kúdí rí rẹ̀ gẹ́gẹ́ bí àgbàlagbà kó jù mí lọ́jọ́ orí. Ó dẹ̀ rẹ̀ bóun tó wà lamẹ́ríkà síwájú mi. Èmi náà dẹ̀ ra mi gẹ́gẹ́ bí ọkọ tó ń ṣojú ṣe nínú ilé pé èmi la láṣẹ. Issue tàjọ kọjọ nínú yẹn, àgbà fúnra wa. Ṣé wáyé number two issue ni wípé Kúdí ó gbà pé kí n má bá àwọn tí mo ti fẹ́ tẹ́lẹ̀ sọ̀rọ̀, mo gbà, but
Ẹ to respect her, you have to do that.
Káwọn ọmọ má bá àwọn ìyá wọn sọ̀rọ̀, mo ní ìyẹn ni mi ò ní gbà.
Ìyẹn ni ò lè possible.
Ìyẹn ni mi ò ní gbà.
Ìyẹn ò lè possible. Àwọn ọmọ máa báyà wọn sọ̀rọ̀ náà.
So that àwọn ibi tí issue wà láàrin wa nìyẹn.
Ẹni sọ̀rọ̀. Ṣakiru ń ṣe Ṣakiru náà ni ẹ máa blame. Ká tiẹ̀ sọ pé ìyàwó àkọ́kọ́, àmọ́ ìyàwó ẹ̀ǹkejì kò ní kọ́ mọ òun má dúró sọ́dọ̀ òun o. Ìyàwó ẹ̀ǹkejì kò ní kọ́ mọ òun má dúró sọ́dọ̀ òun o. Kí lòun kọ́ ọmọ ọlọ́mọ, kí lòun kọ́ ọmọ lọ́dọ̀ ìyá wọn fún? Ẹ jẹ́ á béèrè lọ́wọ́ ẹ̀, kí ló ń kọ́ ọmọ lọ́dọ̀ ìyá wọn fún? Tó bá ti kọ́ eléyìí, arábìnrin àkọ́kọ́ ó ní ó gba ọmọ méjì lọ́wọ́ ìyá wọn, ó kó fóun kóun máa tọ́ wọn. Ó tún kúrò ńbẹ̀, ó tún gba ọmọ méjì lọ́wọ́ yẹn, wọ́n pé mẹ́rin, ó tún kó fún Kúdí. Kí ló ń gba ọmọ lọ́wọ́ ìyá wọn fún?